Àti ayọ̀ ni àwọn alátìlẹ́yìn ẹgbẹ́ ADC àti àwọn olùgbé ìlà-oòrùn Ìjẹ̀bú àti Ògùn Waterside fi kí ikọ̀ ìpolongo ìbò ẹgbẹ́ ADC káàbọ̀. Ikọ̀ náà tí gómìnà tẹ́lẹ̀ rí, aṣòfin àgbà tó ń ṣojú ẹkùn ìdìbò àárín gbùngbùn ìpínlẹ̀ Ògùn Ìbíkúnlé Amósùn léwájú fún, pẹ̀lú adíje dupò gómìnà Bíyì Ọ̀tẹ́gbẹ̀yẹ àti Ọlátúndé Awónúgà tí wọ́n jọ ń wá ipò gómìnà àti igbákejì gómìnà. Aṣòfin àgbà Ìbíkúnlé Amósùn sọ nínú ọ̀rọ̀ọ rẹ̀ bí ó ti ń bá àwọn èèyàn ìlú náà sọ̀rọ̀. Ó fi múlẹ̀ pé àwọn ará ìlú náà ni ó kàn kí wọ́n jẹ́ igbákejì gómìnà fún ìgbà àkọ́kọ́ fún ìdàgbàsókè agbègbè Waterside nípìnlẹ̀ Ògùn.
Ní agbára Olúwa, níjọ́ 7 lénìí, Sátidé tó ń bọ̀, Olúwa ṣọ́ wa jùgbà yẹn lọ. Ẹ jẹ́ kí gbogbo wa jáde dáadáa. Kí ni mo sọ? A máa lọ dìbò, a máa lọ dìbò, a dẹ̀ máa wọlé lágbára Olúwa.
Adíje dupò gómìnà Bíyì Ọ̀tẹ́gbẹ̀yẹ fẹ́ kí àwọn èèyàn agbègbè náà dìbò aláìlẹ́gbẹ́ fún ẹgbẹ́ ADC bí ó ti ń ṣèlérí mùdùnmúdùn ètò ìṣèjọba àwaarawa.
Ẹ jẹ́ ká túyáyá, ká túyàyà, ẹ jẹ́ ká pe àwọn èèyàn ládùúgbò wa, ká má dárìn lọ sí polling unit. Kó èèyàn márùn-ún mẹ́fà dání, ká di ìbò wa fún ẹgbẹ́ wo?
Ikọ̀ ìpolongo náà dé Ìjẹ̀bú Òde, Ìjẹ̀bú Ìmúṣin, Òwu Ìjẹ̀bú, Ìjẹ̀bú Ìtẹ̀lé, Ìwọ̀pín, Òní, Ìbíádé, Àbígì àti Efìrè bí wọ́n ti ń rọ àwọn olùdìbò láti dìbò yan ẹgbẹ́ ADC fún ipò gómìnà àti ilé ìgbìmọ̀ aṣòfin.